Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórúkọ tèmi ní Olúwatóbi Àgbọ̀dúnrìn. Àwọn àlejò yìí ó wà nínú Jennifer Diary Bọ̀wọ̀ Kìnìún. Just to mention a few out of what he has done before. Yes, so we have you.
Hello, how are you?
Kí ló pọ̀? Ẹ jẹ́ wọ́n pa yín ní ọdún sáà. Kúrẹ́!
Who dey susu?
Kúrẹ́, kúrẹ́, kúrẹ́!
Who dey pre?
Kí ló pọ̀ pọ̀?
Yeah, fine.
Wọ́n lè lọ báyìí.
I came to chill here.
Ah, ẹ jọ̀ọ́, èmi ni mo máa ṣe interview yín. Ẹ nínú ẹ lọ park, ẹ lọ park, ẹ lọ park, ẹ lọ park.
Eh, all right, okay, all right.
Alákọ̀rí ni bọ̀bọ̀ yẹn sẹ́.
Alákọ̀rí ni bèbí ẹsẹ̀. Ó mọ̀ tí mo alákọ̀rí ṣá.
Ṣé lóòótọ́?
Ẹ nà alákọ̀rí ni ẹ.
Alákọ̀rí ni mi.
Ẹ gan-an, ó mọ̀ ni.
Èmi gangan. Èmi.
Let's just go there and sit down, jọ.
Me plenty. Èmi plenty people like.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ mọ bó ṣe pọ̀. You don't know how it's going. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí lẹ wá ṣe ń bàdàn báyìí?
Ah, wá chill náà ni.
Kí ẹ lọ chill ní Ìbàdàn.
Came to chill. Ìbàdàn.
Ìbàdàn.
Lálálẹ́ Friday o.
Ẹlẹ́lẹ́ Friday.
Táwa ò bá sunlé o.
Sùlẹ̀, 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 sùlẹ̀.
Ìbàdàn láti chill o. All right now, let's go.
All right, everybody, we're coming to give you the gist from, you know him, Taiwo Ibikunle.
Ṣáló yìnbọn.
Kò sí dáa fóògùn sí yìí o. Ṣé mo sọ pé tí ọba ti gba pásítọ̀, ọwọ́ kan ní pásítọ̀ ó kù ni àbó ti kú ara mi?
Àwọn ọmọ bẹ́ẹ̀ ìgbára pa ẹ̀ríkà ipa wo.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé mi nìkan mo kàwé jù láàárín wa. Ṣé ẹ rí irú àwọn tá a sì kàwé báwọn ọgbọ́n máa ń jà lórí wa ni o. Idán ni mí. Idán. Idán no dey think. Na thinking dey come meet idán. So ti yé yín báwọn. Bí pásọ̀ ìbá lóògùn bọ́, kò lè lóògùn ẹ̀ṣẹ̀ ẹ̀yà dáwọ́ bò.
Ẹ dúró bẹ́ẹ̀. Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ tí àwọn lóde ìṣàlú ayé. Èfúùfù lẹ́gẹ́lẹ́gẹ́ tí ìṣàwọn lóde ìṣàlọ́run. Àwọn òòṣà gbọ̀ngbọ̀ngbọ̀n 21 tí ti ní olùfẹ́ bọ̀ wá. Mo ní ẹ̀sùn sẹ́yìn.
Iṣẹ́ ẹ̀fẹ̀ sọ torí ìgbà ojú yín. Ó kéré sí. Kí ló fẹ́ ṣe? Èmi. Ẹ wọ́n dà pọ̀ o. Bó o bá fẹ́ ṣe tèṣù kọ́ ṣe tèṣù. Bó o bá fẹ́ ṣe ti Jésù kọ́ ṣe ti Jésù kọ́ ṣe wà tèṣù ló ṣe torí pé sùn ni ó. Àwọn ọlọ́mọ máa fi lúrú pè sápà.
Sorry, I'm not sorry.
Alákọ̀rí ni bèbí ẹsẹ̀.
Ṣalákọ̀rí ni mí ni.
Àwọn ló máa sọ náà.
I'm not alákọ̀rí.
You can tell.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò padà, orí ètò wa, ètò yín. Ẹnu oníkàn òun la ti ń gbọ́kàn. Uncle Taiwo Ìbíkúnlé ni mo mú wá fún yín lénìí because you know I've seen him all through my life. Látìgbà tí mo ti wà ní pé mo ti máa ń rí wọn tó ti máa ń ṣe fíìmù. Ẹ ti ṣiṣẹ́ gan o.
Ah, Ọlọ́run ni òun kì í ṣe pa mi.
A máa tó bí mélòó báyìí?
Ọlọ́run láàyè, Ọlọ́run náà ni. Ẹ má jẹ́ kàkà.
Olúwo ṣeun o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láti bí ọdún wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
I would say in the 90s, mid 90s láti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ̀yin ọmọ 20s, ẹ má dá sí o.
So bí báwo àwọn ọmọ 20s wọn ni bàbá dá sí ẹ̀yin nìyẹn.
Kò yé ṣe àwọn ọmọ 90s báyìí àwa ni.
Ẹ̀yin ìgbà táwa ń ṣiṣẹ́ yẹn lọ bí ẹ̀yìn àbí lọ ń bí àtó 20s náà kẹ́yìn náà tó mọ̀.
Ẹ gbà yẹn ni. Ẹ kúkú sọ pé bẹ́ẹ̀ bú mi, ẹ ti ní mi sínú.
Ní àtó 20s náà kẹ́ tó rí wa wò dáadáa.
Ah, ó tójọ́ mẹ́ta nínú eré, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ yín gidi gan.
Bẹ́ẹ̀ni, ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
So kí ni àwọn challenges ẹ ti rí nínú iṣẹ́ eré orí ìtàgé yìí?
Gẹ́gẹ́ bí eré orí ìtàgé, eré oníṣe, eré orí rédíò, gbogbo ẹ̀ tá à ń ṣe, challenges pọ̀ lóríṣiríṣi. Kò tiẹ̀ síbì kan tí èèyàn fẹ́ tó bá fẹ́ nípa láyé, wàá rí àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ pé nínú industry tá a wà yìí, owó kúkú ṣì ó jẹ́ one of the greatest challenges tí a ní, owó.
Owó ní kókó.
Nítorí pé nígbà míì as a producer, o ní oríṣiríṣi nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n tó bá máa wò lọ wò bọ̀, iye mílíọ̀nù náírà tí wàá lò láti fi lè actualize ẹ̀ ó pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Secondly ni pé ṣé tí n máa lo iye mílíọ̀nù yìí tí mo dà sórí ẹ̀, ǹjẹ́ màá rí owó mi padà? Ǹjẹ́ àwọn aláyédèrú, the pirates, ṣé wọ́n ní pirate ẹ̀ kí wọ́n tún sọ́ dìdàkudà mọ́ ẹ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn yìí jẹ́ àdójúkọ tí a máa ń rí ní ẹnu iṣẹ́.
Àdójúkọ.
Àdójúkọ kan náà tá a tún máa ń rí ni pé àwọn tí wọ́n wò wá nílé ńgbà míì, wọ́n máa wò wá bí Ọlọ́run. Wọn ò kọ́kọ́ rántí pé èèyàn ni wá.
Kó tó di pé màá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní in the 90s, obviously wọ́n ti bí mi ní 80s or 70s nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So èmi náà dẹ̀ ti ń dàgbà bọ̀, kì í ṣe láti yọ tí mo ti bí tọ́ bí mi báyìí lọ ti gbé iṣẹ́ eré ilé mi lọ́wọ́.
Lẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi náà dàgbà bí àwọn ọmọ yòókù ṣe ń dàgbà. Wọn ò mọ̀ bóyá ìyá mi ò lówó, bóyá bàbá mi ò lówó, bóyá ilé àtàpàtà dìde mo ti wọ́n mọ̀.
Wọn ò mọ anything.
Ṣùgbọ́n wọ́n believe pé, ah, ẹni báyìí ó ti ń ṣeré, ó yẹ kó lówó lọ́wọ́. The next thing wàá rí pé, ah, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm a widow,
Ẹ ràn mí lọ́wọ́.
mi ò níṣẹ́, ẹ jọ̀ọ́, mo ti lọ́mọ, mo fẹ́ sanwó school ọmọ mi. Wọ́n ti ẹ̀ mọ̀ bóyá èmi náà lọ́mọ ní ilé ìwé tí mo ń sanwó ẹ̀.
Tẹ́ ẹ̀ sanwó ẹ̀
Wọ́n fẹ́ wọn. Ẹlòmíì fẹ́ ṣí ṣọ́ọ̀bù, ó lóun ò lówó lọ́wọ́ rárá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún mi lówó.
lọ́wọ́
Kò sí nǹkan tó wà mẹ́tẹ́ ọba lówó yẹn láti lè ràn yàn lọ́wọ́.
láti ràn ọ́ lọ́wọ́.
Ṣùgbọ́n ẹlòmíì tó bá wá ní, ah, owó tẹ́ ń béèrè yìí mi ìdè lágbára ẹ̀ báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iṣẹ́ ẹ kò bá mi gba iye báyìí. Ẹlòmíì á sọ dìbìdú, á sọ dìjà, máa wá pẹ́ gbà mí láyé mi.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Tí bá rẹ́ni fún mi ní iye yìí gan, èmi náà gbà á. So àwọn àdojúkọ pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Àwọn oríṣiríṣi, ẹ ṣeun. So àwọn iléèwé wo lẹ lọ nígbà tí ẹ ń dàgbà sókè?
Nígbà tí mò ń dàgbà, mo bẹ̀rẹ̀ láti àwọn daycare tá a máa ń lọ yẹn, Joy Day ni mo lọ ní Ọ̀ṣọ́sàmì nílùú Ìbàdàn bí àti Agangan tí mo wà yìí, ibẹ̀ ni mo kọ́kọ́ lọ. Ìgbà tó yá mi, a lọ sí primary school, mo lọ sí Baptist, ìyẹn ní Òkè Àdó. Láti Baptist, mo tún tẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a wọ Sacred Heart, Sacred Heart ní Ring Road ní Ìbàdàn bíbá yẹn.
Nìbàdàn.
Ìgbà tó yá, a ṣe common entrance, a wò pé okay o, ẹ jẹ́ ká lọ sí secondary school.
Iléèwé gíga.
Ìṣẹ̀lẹ̀ ẹ̀kọ́ gíga ni o, secondary ni o, secondary
Ẹ má bínú. Secondary, iléèwé girama.
girama, bẹ́ẹ̀ ni. Mo lọ sí government gan.
Mo gbọ́ Yorùbá.
Ẹ̀rẹ́rìn.
Ẹ fẹ́ máa bú pírẹsẹ̀ńtà.
Àmì òbú àmì ìbú yín o. Bóyá ká tiẹ̀ máa ṣe báyìí, ká tiẹ̀ máa fi Gẹ̀ẹ́sì sí, ká máa sọ ní girama.
Iléèwé girama.
Mo wá lọ sí èyí tí wọ́n pè ní Government College ní Àpáta Gàǹgà nìbàdàn. Ibẹ̀ ni mo kọ́kọ́ lọ nílé ìwé girama.
Pàtàkì.
Ìgbà tó yá, mo lọ sí Abadina College náà, ìyẹn wà nínú ọgbà yunifásítì tìlú Ìbàdàn. Mo sì ṣetán. Ìgbà tó yá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá ti ṣe ìdánwò tá à ń pè ní JAMB, tá ti JAMB wa JAMB wa JAMB, tá à ń pè ẹ ti ẹ̀ wò ṣáà lọ iléèwé mọ́ gan báyìí, ó tiẹ̀ ti sú wa, JAMB kan kó wa lọ lójoojúmọ́ láti sí bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹrin, àrí kókó JAMB.
JAMB. Kókó.
Nígbà tó yá, Ọlọ́run dẹ̀ ṣe, mo gba diploma form sí University of Ibadan, mo lọ ṣe exam ti theatre arts níbẹ̀.
Ìbàdàn.
Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run gbà á, bó ṣe dé pé wọ́n gbà mí nìyẹn. A dẹ̀ bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mo ṣe ọdún kìíní, ọdún kejì. Ìgbà tó di ọdún kẹta tàbí tá a parí, a láti ṣe direct entry. Ọlọ́run dẹ̀ ṣe, a ní grade tó dáa tó dáa, so a lè wọ direct entry.
Ẹ pass. Grade tó dáa.
Bó ṣe di pé ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ ni.
Theatre art náà lẹ tún ṣe.
Theatre art ni o. Wọ́n ta dẹ̀ parí theatre art, ah, àwọn òpè yìí ṣáwà dúró lórí BA ni, a lọ sìrú ìlú níbi tí wọ́n ń pè ní tí ẹ̀yin ti lọ ṣe àgùnbágirọ̀. Àgùnbágirọ̀, ṣe mọ̀ pé nǹkan tó ń pè é kì í ṣe àgùnbánirọ̀, àgùnbágirọ̀.
Àgùnbánirọ̀. Bágirọ̀.
Ṣe mọ̀ pé gbẹ̀yìn lẹ máa ń fò mọ́ gi ni, kì í ṣe èèyàn lẹ máa ń fò mọ́.
Gírọ̀.
So àwọn èèyàn máa ń ṣe mistake, ó yẹ ká máa kọ́ra wa náà ṣẹ́gẹ̀t àgùnbágirọ̀ bọ́ ṣe ń pè é nìyẹn.
Àgùnbágirọ̀ ni.
Ṣùgbọ́n tí mo ṣe, mo lọ ní ilẹ̀ Haúsá, Yobe ni mo lọ, ni mo ti ṣe service mi.
Okay. Service ni.
Nígbà tá a dẹ̀ ṣe tán lọ́dọ̀ ọbẹ̀ yẹn náà, mo ṣiṣẹ́ fún bí ọdún kan ní ọ̀dọ̀ marketer kan tí à ń pè Smart Image nígbà yẹn. Tó yà wò, ẹ wá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Mo tún padà lọ sílé ẹ̀kọ́ gíga yunifásitì tìlú Ìbàdàn, mo tún lọ ṣe masters mi níbẹ̀. Bọ́dẹ̀ ṣe dé. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn o, ṣé wọ́n ti wà léèwé ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀. You are the kind of people tí I need nínú society wa to make people feel confident and comfortable in their own skin.
Ẹ wò, téèyàn ò bá ṣàmọ ibi tó ń lọ, èèyàn á mọ ibi tó ti ń bọ̀.
That is it. But you see, for someone like me, I do young girls, fresh blood. I don't do older women. Well, but you see, there's something different about you. Yeah. Mo mọ̀ pé ó dàgbà. Ó dàgbà. So, but your face has nothing to do with it because you're very young at heart. Very, very young at heart. So, I'll make an exception for that.
Kí ẹ lè dárúkọ Eré àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe.
Eré àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ilé ìrántí bọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé àwọn eré àgbéléwò, the soap opera la kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn ní tẹlifíṣàn kan nílùú Ìbàdàn bíbá mi ní fẹ́ dárúkọ, mi mọ̀ bóyá mo láǹfààní láti lè dárúkọ bẹ́ẹ̀ ni. A kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Gold Train. Ìgbà tá a ṣe Gold Train tán, a ṣe Rainbow in the Sky. So láti gba yẹn lọ́sẹ̀ wípé àti ṣiṣẹ́ níta, mo bá wọn ṣe Save the Uncertain Blight, eré eléèbó níta ti sinimá.
Níta.
Gbà tó yá, mo bẹ̀rẹ̀ sí bá arákùnrin kan ṣiṣẹ́, Tọ́pẹ́ Ìdòwú, òṣèré náà ni, ó ti wà nílùú Amẹ́ríkà báyìí, tí ó ṣe ilé kárátà nínú Hostages nígbà yẹn. A bẹ̀rẹ̀ sí í ṣe sinimá káàkiri nígbà yẹn.
Ó ti pẹ́.
Ìgbà tó dẹ̀ yá, eré tó kọ́kọ́ gbé mi jáde, mo ṣeré kan náà pẹ̀lú Múyìwá Adémọ́lá àti Akin Ọláìyá, èèyàn tí wọ́n pè ní Akíkanjú. Àṣe nínú ọgbà ilé yunifásitì ìlú Ìbàdàn gbà yẹn. Mo tiẹ̀ ti àti ṣe fẹ́ máa parí. Ìgbà tó yá, mo bá wọn ṣe Èjì Òwúrọ̀ lọ́wọ́ Bímbọ́ Ọ̀ṣìn. Ìyẹn ni màá kọ́kọ́ pè ní sinimá alákọ̀ọ́kọ́ tó gbé orúkọ mi jáde. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣe wá.
Bí èjì òwúrọ̀ látàgbàlá Ẹlẹ́dùmarè ló ti ṣe wá.
Ẹjọ́ bó lẹ́wà máa yẹn, wọ́n lè rántí mi yẹ ẹ́
Rántí. Ṣe fẹ́ máa yẹ̀yẹ́? Ìwọ náà yẹ̀yẹ́ mi níwájú Dọ́tun.
àní ṣe yẹ́yẹ́.
Ìwọ tún ṣe yẹ̀yẹ́ mi.
So ó ní màá ní ó gbé orúkọ ẹ̀ jáde. Láti gbà yẹn lọ dẹ̀ ni Ọlọ́run ti gbàdúrà, ó ti di pé Táíwò lọ́tún, Táíwò lósì, ọ̀fẹ́ ìjọ ó gbọ́dọ̀ wà níbi eré tá a fẹ́ ṣe.
Eré tá a fẹ́ ṣe, Olúwa ṣeun.
Bọ́lá ọ̀dẹ ṣe bẹ̀rẹ̀.
So ṣé wọ́n láwọn kankan míì tẹ́ máa ń ṣe tí kì í ṣe eré orí ìtàgé?
Àìmọye nǹkan pọ̀ tí mo ń ṣe. Bí mo ṣe wà yìí, mo máa ń ṣe adarí ètò, èmi náà present dáadáa. Mo ti ní àwọn programs kọ̀ọ̀kan tí mo ń present.
Yeah. Present.
Then bí mo ṣe wà yìí, I direct for even radio and TV.
Radio, TV.
Also, mo máa ń ṣe MC fún event.
Okay.
Àìpọ̀ mo yẹn tiẹ̀ ní Sátidé Sátidé mi ò kí n fi ṣeré rárá, mi fi ṣe, mo máa ń ṣe yẹn náà dáadáa.
Ẹ kì í ṣeré rárá.
Mo máa ń bá wọn package event náà. Àìfẹ́ ṣe event kan, báwo la ṣe lè jẹ́ kí gbọ́ngbọ́n kan sí tí gbogbo ẹ máa dùn tó máa lárinrin o, àwọn iyọ̀ wo la dà sí tí gbogbo ẹ máa fi dùn, gbogbo yẹn náà a máa ń bá wọn ṣe.
Bẹ́ẹ̀ ni máa ń ṣe.
Mo máa ń kọ́ àwọn èèyàn náà bó ṣe ń jó. Ẹ má rò pé bóyá ayọkùn aṣe kínní kan, ijó la, ijó la bí o, ijó la.
Èmi gan mọ jójó.
Ok, alright, ó yẹ ẹja bọ́ sórí agbá mi ẹ ju ẹ.
Ẹ lè fi ẹ ṣakọ sí mi. Àjọmọ́ àjọmọ́.
So àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo máa mo ṣe. Gbogbo nǹkan tí mo ṣe pátápátá náà has to do with entertainment.
So bí àwọn ọmọ mélòó lẹ ti bí báyìí?
Wọ́n ní àyíká ọmọ fọlọ́mọ, mo ti bímọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ lè sọ fún wa.
Ah, mi ò fẹ́ kà.
A fẹ́ mọ kókó ẹ̀.
No, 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 ẹ fẹ́ lọ kidnap wọn ni. Ah, mo ń sọ yín o, mo ń sọ yín o.
Ìyàwó mélòó lẹ fẹ́?
Àwọn ti tó bí 50.
Ah ah!
Ah, kẹ́lẹ̀ ní wọ́n kidnap wọn ni.
Àdẹ̀mọ̀.
Nígbà tí wọ́n máa fi kú wọn sí fún àkọsí bẹ́ẹ̀ máa béèrè bí 700 billion lọ́wọ́ mi.
Ó dáa, kò sí wàhálà. So kí làwọn nǹkan kọ̀ọ̀kan tí àwọn èèyàn ò mọ̀ nípa yín?
Ah, èmi ò láṣìírí o. Ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ bá mọ̀, nǹkan kan tẹ́ ẹ̀ bá mọ̀ nípa mi, ẹ béèrè lórí TV, wọ́n á sọ fún yín, tàbí kẹ́ béèrè mi gangan á dá yín lò.
Ẹ láṣìírí ẹ̀dẹ̀ sọ iye ọmọ tẹ́ bí fún wa. Ó yá, nǹkan márùn-ún tó jẹ́ nǹkan àṣírí tá a mọ̀ nípa yín. Bóyá
Ṣe lè believe pé ọkùnrin ni mí? Ọkùnrin làdá. Ẹ lè má mọ̀ ẹ kàn lè pé mo yẹ ọkùnrin, mo sọ̀rọ̀ abẹ́.
a mọ̀ pọ́kùnrin ni yín.
Ọkùnrin kì í ṣe ọkùnrin lásán, ọkùnrin làdá, ọkùnrin tó sán, kì í ṣe pé torí pé mo kàn jẹ́ńdà.
Báwo la ṣe fẹ́ mọ̀?
Ah, bóyá kẹ́ máa lọ sí ìmọ̀lé ní kẹ́ dúró sí wà ká lè mọ̀. Ẹ ṣe pé táàmù táàmù ẹ ẹ tá àwọn ló máa dúró. A sọ fún yín tá a máa dé yóò sọ fún yín, ọkùnrin ni mí.
Ok, ah, ó máa dúró.
Ẹlẹ́nkejì ni pé ìbejì ni mí o.
A mọ̀, orúkọ yín jẹ́ Táíwò.
Ìkejì mi náà dẹ̀ wà. Ìkejì mi sì wà o.
A mọ̀, a máa ń àkànmójú wọn, a máa ń mọ̀.
Kò yẹ ẹ mọ̀. Òun náà ni, òun náà ẹlẹ́kejì mi.
Àdẹ̀mọ̀pọ̀bìnrin ni.
Ẹ wà wọ́n bẹ̀rẹ̀, òun náà ni.
A mọ̀. Ó yá, ẹ sọ sí.
Ewu lè fi fẹ́ mọ̀ yẹn náà. Ṣe lè bílí pé yìí mi ò tí ì pé 32?
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kò yẹ pé oṣó mi kò yé mi náà, yìí mi ò pé 32. Kò pé mi ò sì tí ì yé yín.
Tàti kí wá ní?
Mo rò bọ̀ kò tí kò ṣẹ̀ṣẹ̀ ń wù ní, kò tí wù, kò tí pé.
Ọmọ ọdún mélòó ni yín?
Àǹkátẹ̀ tó mọ̀ ní ẹ mọ ọmọ ọdún mi, mi sì ní sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ wọ́n mi ò fi síbẹ̀ ni.
Kí ló dé tẹ̀ fi síbẹ̀?
Mo tiẹ̀ ṣe last year gan, wọ́n ní 35 ni mo pé, mo ṣe báyìí, mo ṣe báyìí. Níbi fọ́tò kan wọ́n ní mo pé 35, ẹ gbà bẹ́ẹ̀.
Tó ẹ̀ ní sọ iye ọdún yín fún
Ṣé lè bílí pé 35 mo tún pé báyìí? Mo yọ̀ǹgì gan. Mo yọ̀ǹgì gan.
ọmọ ìlú wo ni yín?
Ẹ tí wàá mọ̀ pé ọmọ Ọ̀ṣun State ni mí, màá dẹ̀ sọ fún yín lẹ́nu.
Òṣogbo òròkè aníyù ní bẹ̀bẹ̀. Wọ́n ní arúgbẹ lọ́ṣogbo lọ́ṣun fi ń wuni. Bẹ́ẹ̀ ni ààrẹ òpẹ́ta, bẹ́ẹ̀ ni àwa gọ́gọ́ lọ́mọ Òṣogbo. Mo tún sọ fún wọn ni ẹ̀. Èwo lẹ tún fẹ́ mọ̀?
Ẹ káàbọ̀, ìyẹn náà dà.
Ẹ ti mọ̀ báyìí.
Ẹ sì máa sọ fún wa àwọn nǹkan àṣírí márùn-ún ẹ̀ tí sọ kankan nù.
Ẹ ti mọ̀. Márùn-ún. Èmi ò láṣìírí gbogbo àṣírí.
Ẹ ó yẹ sọ nǹkan táwọn èèyàn, àwọn nǹkan tí àwọn èèyàn, àwọn aráalé.
Ẹ fẹ́ kí n tú àṣírí ara mi síta. Ó náà mo ti ń sọ gbogbo àwọn aráalé mọ̀ ṣé ibẹ̀ ṣe tún rí mi, alúwẹ̀ẹ́ ni mí o, mo lè lúwẹ̀ẹ́ nu odò gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀, ẹ̀ lè máa mọ̀ ọ́ lè pẹ́ ó tóbi kò lè bá ẹ̀.
Oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Àṣírí kan tó nìyẹn, gbogbo oúnjẹ mo láìkì torí mo láìkì oúnjẹ gan. Tó bá ti dùn lẹ́nu Ọlọ́run máa jẹ.
Ibo lẹ́yìn ìtì ẹ̀mọ̀ nǹkan tí mo lè bí mọ́.
Ẹ mọ̀.
Ìyẹn alákọ̀ọ́kọ́, kí ni oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Ó ní mo ti sọ pé gbogbo oúnjẹ tó bá ti dùn lẹ́nu, tó bá ti dùn lẹ́nu mo jẹ.
Gbogbo oúnjẹ tó bá ti dùn. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì mi níbi yín, ẹ sọ nǹkan márùn-ún tá mọ̀ pa yín.
Tẹ́ ẹ mọ̀. Agbóhùn wá fún mo mọ̀ yẹn ṣe tí mo ṣe sọ yẹn ṣe mọ̀ ni.
Ah, irọ́ o.
Ṣé mọ̀ pé mo lè lúwẹ̀ẹ́ ni? Ẹ mọ̀, mo ti sọ fún yín sí i, mo lè yìnbọn tó bá gbébọn fún mi.
Ó yá. Ẹ̀ẹ́ ẹ mọ̀ bọ́yìn.
Mo mọ̀ o, tó bá pé mi kì í ṣe fún yàn, mo ti yìn sínú afẹ́fẹ́, mo ti yìn rí dáadáa, mo ti yìn rí.
Ẹ ti yìnbọn fún yàn rí. Ó yá, ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, ṣe lè bílí pé mo lè wa tírélà?
Ẹ̀ẹ́ ẹ ti ṣiṣẹ́ tírélà rẹ̀.
Mo lè wá. Mo ti ṣe rí, mo lè wa tírélà. Ṣe lè bílí rẹ̀?
Ẹlẹ́kẹrin.
Ṣẹlẹ̀kẹrin, ṣe lè bílí pé mo lè tóòsì àti ẹ lè bílí, òun kò lè bílí ṣe ní kò yà lẹ́nu, mo lè tóòsì wọn, bọ̀ kò ṣe dandan kó gbà.
Táíwò, obìnrin ni mí. Ọkùnrin dẹ̀ láǹfààní láti toast obìnrin.
Bẹ́ẹ̀ ni, no, kò tí ṣe mi ṣe rò pé mi náà lè tóòsì tí bá pè é lọ́la sọ pé Ṣọ́bì, you know what, I want to tell you something.
So yóò sí lára ẹ̀. Mẹ́ta nìkan lẹ ẹ̀gbọ́n mi lẹ jẹ́, mo mọ̀ pé ẹ̀ ní pè.
Mi àtàn o, mi mọ mi ọmọ ilé yín o.
Uncle Táíwò ṣàwọn ń pè yín.
Ẹ lè pé ẹ gbàgbé ọkùnrin yẹn, nọ́mbà 5 lẹ́fẹ̀ẹ́ sọ.
Uncle lẹ jẹ́. Ó yá, number 4. 4 ni. Torí ò sí ń bẹ̀. Number 4.
Nọ́mbà 4, nọ́mbà 4, ayé wà ní èmi náà láti rí torí Ọlọ́run. Tẹ́ bá gbogbo kílẹ̀ sọ ìyẹn, ẹ máa láti bá mi sùn, sorry, ẹ máa láti sùn pẹ̀lú mi torí mi ò ní mọ̀ tí bá ti sùn.
Ṣe máa ọrùn. Ṣe máa ọrùn. Kí wàá ní o? Ẹ sọ nǹkan tẹ ṣé tẹ bá ń tẹ toothpaste, ṣé àtòkè lẹ ti ń tẹ àbí sàlẹ̀?
Mo máa ń tẹ̀ láti ìsàlẹ̀ ńgbà mi tí bá rí pé ó dà pé ó ti fẹ́ máa tán lókè, ẹ̀yà gbà láti ìsàlẹ̀. Mo máa ń tẹ̀ láti ìsàlẹ̀.
Ẹlẹ́karùn-ún.
Ẹlẹ́ǹkarùn-ún ni pé tí toothpaste yẹn bá tán, tí ìbá ti rówó rà mí, máa ya, máa ya, máa ti brush mi bọ̀nà, máa tún tọ́jú ẹ̀.
Irọ́, toothpaste kọ́ là ń sọ mọ́ báyìí. Ẹ máa ya toothpaste.
Mo máa ń ya dọ́là.
Dísìn náà, odidi celebrity.
Ẹ fi sẹ̀lẹ̀ bùlẹ̀, kí n ṣe sẹ̀lẹ̀ mọ́.
Oríṣiríṣi, oríṣiríṣiríṣi.
Oríṣiríṣi àyè oríṣiríṣi gan-an ẹ jọ̀ọ́, mo ń yá, mo ń yá.
Ó dáa.
Níbo ló fi sí?
Ẹ ṣe, prof. Mo lọ sínú toilet kí n dẹ̀ padà wọlé, mi ò bá fóònù mi mọ́nú yàrá.
Did you lock the door?
No, I didn't lock the door.
You see that?
He didn't. You couldn't lock out. But why tí gbogbo èèyàn ṣe béèrè pé you no lock the door, ṣé yàrá rẹ̀ kọ́ ni?
You see?
Àbí?
Nígbà táwa bá ń ṣe meeting, kí ni mi máa ń sọ?
Security.
Security.
That's right.
Because it is highly essential. But you see, don't worry, you don't have any problem.
Yeah.
What we're going to do, we're going to have a conference. And we have a tete-a-tete. We'll talk about your phone. Don't worry, you will see it. You don't have any problem.
Hey, hello, sir, professor.
Kí ni?
Kó sọ̀rọ̀ àìjà.
All right.
Ẹ jọ̀ọ́, security issue that I say we should look into. Yeah, ẹ help wa. Ẹjọ́ bẹ̀rẹ̀ látòrí yín. Ó ti lose.
Onígúlà.
Ah, ẹ tá ìtì ẹ̀. Kọ́ ní ọmọ lọ jáde.
Nígbà tí ẹ gba role John the Genius,
Okay.
báwo ló ṣe rí lára yìí? Torí mo wà lára àwọn tó máa ń fi yín ṣe ẹ̀yẹ pé sẹ́ẹ̀ bọ̀dá yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ gbá àǹtí Jennifer pa.
Lè wá gba púpọ̀. Lákọ̀ọ́kọ́ nígbà tí ó fẹ́ ṣe eré yẹn, Fúnkẹ́ pè mí, ṣùgbọ́n táìmì yẹn, mo ti ṣiṣẹ́ gan, mo wá ní mo fẹ́, èmi náà fẹ́ lọ on holiday, mi ì fẹ́. Mo wá sọ pé okay, mo lè bá ṣiṣẹ́ títí di 25th of December, torí December ló fẹ́ pé mo lè ṣiṣẹ́ wọ 25th. Tó bá ti di aago 12, mo ti plan travelling mi bí èmi náà ṣe fẹ́ rìnrìn mi fún ọdún gbà yẹn pé ó wá ní kò lè work.
Ọdún
Wọ́n ní bóyá ọjọ́ mi, mo dẹ̀ gbàgbé. Ok, a tún máa ní ìpàdé ayọ̀. Ṣùgbọ́n wọ́n yaṣẹ́ yẹn, wọ́n yà wọ January. Bàtà dẹ̀ yà tán, mo rò pé inú òun náà dùn pẹ̀lú àwọn nǹkan kan níbẹ̀.
torí
Ó ní a máa tún yà ni. Ó wá pè mí, bàbá alákọ̀ọ́ṣẹ́ ti travel, ẹ ti ṣe tán, ẹ ti rẹ́, àmọ́ ti rẹ́ẹ̀dì ní ìkúkú ṣakọ. Lọ́dún iná lèmi náà kọ́ plan fúnra mi pé kí èmi náà rìnrìn àjò, kí n tiẹ̀ sinmi, kí n gbádùn ara mi. Ló wá ní òkè o, a máa bẹ̀rẹ̀. Nǹkan tó fẹ́ fún mi tẹ́lẹ̀, lecturer ni ló fẹ́ fún mi bẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń ṣe John the Genius gbà yẹn tẹ́lẹ̀, bóyá wọ́n ní one or two things, issues kan gbà yẹn, Tẹ́ni ò lè continue mọ́. So wọn lókè kọ́ try mọ́ fún John the Genius. Ìgbà tóun náà ń kọ́, kì í ṣe nǹkan tó ní lọ́kàn náà nìyẹn pé ibi tí John the Genius máa dérè yìí ní òun mọ̀ pé òun náà rò débẹ̀. Ṣùgbọ́n gbà tó yẹ ọ fún mi ní script, tá a dé ibi tá a ti fẹ́ ṣe, tí mo wò ó ṣèkí nígbà yìí, mo ti mọ orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn pé àwọn kan tó pé wọ́n at the same time máa ní complex náà, máa wọ́n superiority complex máa ń bá wọn jà, complex kan ṣáà bá wọn jà ṣá ọ̀sọ́kọ̀ pé ah, gbogbo oníbíbẹ̀ èmi mo gbóyìnbó jù, ó yá abẹ́ ti sọ àwọn igi láńgí òyìnbó, àwọn òkò òyìnbó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Àwọn òyìnbó ńláńlá.
So a rí pé o kò fẹ́ sọ fún ọ pé ẹ káàbọ̀ gbogbo yín o, mo kí yín o, òṣìṣẹ́ tíátà lèmi o ní tíátà ọ̀nà náà. It is with utmost magnanimity that I'm reading a salutary acknowledgement to you.
Òyìnbó yẹn lè.
You know, ṣe ni pé ó ti salutary acknowledgement, kí ló dé torí ọlọ́ọ̀ ẹ̀kọ́ sọ pé you are greeting there as a plenipotentiary of a thespian profession.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé plenipotentiary?
Ó le jù.
So and it is inside that English and the seriousness ní comedy yẹn wà.
Bẹ́ẹ̀ni.
So a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún wa ṣe. Ìgbà táwọn náà wá rí pé ah, bọ̀bọ́ yìí ó ya wèrè, ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kọ́ mọ́. Bó dẹ̀ ṣe di pé Ọlọ́run gbà nìyẹn.
A tún rí yín nínú series Bọ̀rọ̀kìnní.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń pọ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ah, ṣe mọ̀ pé tí ẹ bá ti mọṣẹ́ ìníṣẹ́, ó di dandan á rọrùn fún náà ni. Bọ̀rọ̀kìnní jẹ́ one of the best series tí a ti ever ní Nàìjíríà tó run for a very long time, tó dẹ̀ ní large cast, and àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ronú kàn mí, and ipa tí mo kó náà, Ọlọ́run fún mi ṣe. Kì í ṣe pé torí bóyá mo good tàbí àwọn kan good jù mí lọ, ṣùgbọ́n níwọ̀n bá tèmi náà, ah, ọ̀gá nìyá múdà.
Ẹ̀yin náà gbìyànjú.
Mo kàn fẹ́ free, mo fẹ́ dàbí ẹyẹ àdàbà.
Ọmọ mi gbọ́ tèmi tí á dára o.
Ẹni tó bá dé yára lògùn gbè.
Ẹ lè wà báyìí kó náà tún wà báyìí.
Tí irú eléyìí bá fi lè jáde, á ṣe gbogbo nǹkan láti bà tiwa jẹ́.
Ọmọ mi wà báyìí o.
So kí wá ní ìmọ̀ràn tẹ́ fẹ́ fún àwa báyìí tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tá a wò pé káwa náà tiẹ̀ ṣeré dé àwọn ọ̀rọ̀ fún aláyè ìdára kan sọ pé kinní kan ṣe kinní kan, ó yẹ yín àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn tó máa ń jáde wá. Kí ni àwọn nǹkan tẹ́ lè fi ṣe ìmọ̀ràn fún wa?
Ṣẹ̀rí ìmọ̀ràn tèmi àsọ rèé, kò sí anybody tó máa kúrò lọ́dọ̀ ẹnìkan fẹ́nìkan o. Àwọn kan ní à kí ló dé, àwọn àǹtí báyìí, àwọn ọlọ́sìn fẹ́ máa ṣe sisi, àwọn kan fẹ́ máa lọ ṣe girama, àwọn kan máa àwọn ọlọ́ṣọ́ ọmọléèwé. Ìwọ náà ṣe sinimá tiẹ̀, kó fún rẹ ní pàtì tó ń fẹ́ ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa kúrò bẹ̀fẹ́ nìkan, kò sí. Fún ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́, ìwọ náà gbìyànjú kún ẹ̀kọ́ kún ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀.
Don't just sit down kó máa ṣe local champion. Ìwọ náà jáde jáde, ṣe àwọn kọ́kọ́.
Learn.
COVID ló jẹ́ ká so many people blow sí lórí social media.
Ló bà nǹkan jẹ́.
Ìwọ náà bẹ̀rẹ̀ nǹkan kan, bẹ̀rẹ̀ nǹkan kan. You don't need to copy anybody.
Yeah.
Tó bá jẹ́ ọ̀nà ẹ̀, wà á débẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá ṣọ̀nà ẹ̀, ò ń ṣiṣẹ́ eré kiri ni, ò ń ṣeré ni, ò ń ṣe carnival ni.
Until tó bá rọ́nà tiẹ̀ gangan.
Tiẹ̀ gangan ni.
So association wo gangan lẹ belong sí? Ṣe TAMPAN?
Èmi ò sí ní TAMPAN, mi ò sí ní ANTP, mi ò sí ní AGN. Gbogbo wọn pátápátá dẹ̀ ni mo bá ṣe. Ṣùgbọ́n ibi tí mo belong sí ni NANTA,
Okay.
National Association of Nigerian Theatre Arts Practitioners. Òun ni alákọ̀ọ́kọ́ artist body tá a kọ́kọ́ ní nílẹ̀ Nàìjíríà wa tó jẹ́ registered company even before ANTP. Ṣùgbọ́n àwọn eléèbó, àwọn onígẹ̀ẹ́sì ni wọ́n wà bẹ́ẹ̀ dáadáa. And right now I'm the director of business, national executive ni mí.
Executive. Okay.
Bẹ́ẹ̀ni, mo ti jẹ́ chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́ so several years.
Yeah. So project wo lẹ ṣe lọ́wọ́ báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí tí tó jẹ́ tèmi gangan, mi ní kankan tí mo ṣe lọ́wọ́ báyìí, ṣùgbọ́n mo wà lórí series kan náà báyìí tí àwọn Rare Edge tó wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ nílùú Ifẹ̀. In fact, kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ dé.
Yes!
What the hell is wrong with you?
Òjòwú ni ẹ́.
Don't even think I'm a fool. I'm not a fool, okay?
Òjòwú ni ẹ́, mélòó ló lè ṣe?
Òjòwú ni.
Mélòó ló dúró ṣe lé?
Mo ṣe. Mo tẹ̀lé.
Why didn't you guys dissolve your marriage already? Because apparently this is what you know how to do best. Scream, fight every day. What is wrong with you? You both call yourselves our parents?
Don't be rude, son.
Rude? Did you just say rude? I've not even started, Daddy. I've not started because both of you have failed as parents.
Oh, you think good parenting is only about money? Because you give us money. Thank you. Thank you for the money. Thank you. And you, Mom, all you know how to do is party Monday to Sunday.
Mo fẹ́ béèrè question kankan lọ́wọ́ yín. Ta ni ẹ̀yin rí bí àpèjúwe tẹ́ lè sọ pé ẹni yìí, mo nífẹ̀ẹ́ ìwà ẹ̀, mo nífẹ̀ẹ́ bó ṣe máa ń ṣe eré, olóyìnbó máa ń pè ní role model?
Model. Ṣe rí èmi, mi ò ní sọ pé ẹnìkan ní pàtó báyìí ní role model mi. Ṣé ní gbogbo iṣẹ́ yìí mo like ẹ̀ gan, mo nífẹ̀ẹ́ gan. Ìwọ tó bá dẹ̀ ń ṣe dáadáa, tó dẹ̀ ní ipa gidi, ìwọ ni role model mi o. Ìwọ ni mo like o. Màá sọ pé the likes of Muyiwa Ademola, I like the way he acts. I like the way Ibrahim Chatta acts. I like the way Gabriel Afolayan acts.
Afọláyan.
I like the way Ojo Pagogo acts. I like the way Akin Lewis acts. I like the way Jaiye Kuti acts. I like the way, so many of them like that tí wọ́n ń ṣe iṣẹ́ yìí dáadáa, tí wọ́n dẹ̀ ń lábẹ̀láka.
Yeah. Dáadáa.
Kì í ṣe pé torí ọkọ̀ lórúkọ àbò gbórúkọ. Ṣé ẹ jẹ́ ká fún àǹtí yìí o, Fathia Williams.
Yeah.
She has been there for long and she's still there.
And she's still there now.
She's holding the industry very well.
Yes.
And kò lè ṣe tán ní báwọn tiẹ̀ ṣe jẹ́. So wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Yeah.
Àtàwọn tó kéré sí mi, mo tún sọ di role model náà wá pé ah, mo gbádùn iṣẹ́ ẹni ló ṣiṣẹ́ báyìí tó dẹ̀ tó dáńtọ́.
Yeah.
Èmi like nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kó wá kórúkọ lórí kó má ní discipline. Rárá, ọmọ mi èmi rí ẹ o, èmi ò rí ẹ o, èmi ò dẹ̀ ń báyọ̀ ọjà kí n máa sápamọ́ o. Wàá rí pé bọ̀bọ́ yìí ò gbẹ, wàá mọ̀ pé mi ò gbá tiẹ̀, so ṣe kọ́ tó bá máa ṣe.
Ìjà ojúkorojú ni. Gẹ́gẹ́ bí olóyìnbó, with your full chest.
There, who dey breathe?
There. Ó dey ìṣòkò ìṣòkò.
Who dey breathe? You choke, I'll choke wọn pa. So,
Alright, so ọjọ́ wo lẹ lè sọ pé the most embarrassing moment?
ah, embarrassing moment yẹn ó ṣe ń wá lójoojúmọ́ náà ni. Ó wá lójoojúmọ́ ni, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bó ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n kọ́ bìlẹ̀ pé bí wọ́n ṣe wà yìí, wọ́n lè fọwọ́ nù ẹ́ lórí, kò dẹ̀ máa lọ, òun lọ pẹ̀lú ìyàwó ẹ̀ gan. Ó tiẹ̀ ti tóbi, ó tiẹ̀ ti rọ̀bọ̀. Ẹ lè kíyàn. Ara fíìmù ẹ, very embarrassing wà mọ̀ pé. So tẹ́mi bá wẹ̀ báyìí, tí máa wẹ̀ bí gọ́tà pé, ọ̀ pé orí. Àdúgbò fíìmù ẹ̀ mọ̀ wò ó.
Ẹ mọ̀ wò ó.
Ẹ̀yin kò lẹ́kọ̀ọ́, ẹ lẹ́kọ̀ọ́ lé rárá.
Ẹ mọ̀rọ̀ sọ.
Ṣùgbọ́n tó o bá kí mi bí ọmọ tó kọ́ léere, màá sì fi ọ̀yàyà, màá fi yẹ ẹ sí.
Mo tiẹ̀ jẹ́rìí yín.
Àwọn ẹlòmíràn dẹ̀ wọ́n nípa àpòpọ̀ ẹ̀ tí máa ń ṣe eré ju tiẹ̀ nímọ̀ pé actor, onímọ̀ pé celebrity máa ń celebrity.
Ah, lóòótọ́ ni. Kò sẹ́ni tẹ́ kí n bá ṣeré.
Èèyàn lè mí kí n tó di pé mo yanṣẹ́ ẹ̀ láàyò. So kí ló dé tàwa níbi èbí èèyàn?
Bẹ́ẹ̀ni.
So ìhùwàsí ni bàbá bá ṣe gbé wa náà la ṣe máa gbé yìí. Ó lè gbé mi gẹ̀gẹ̀gẹ̀ kí wọ́n á jù ẹ́ dànù bí ẹranko. So approach me very well. Approach me very well. If you have anything, if you want to advise me, ah, ẹ wá, ah, ẹ máa ti ń tóbi. Tẹ bá lè try láti kíni, mo dẹ̀ ní nǹkan báyìí tẹ́lẹ̀ máa lò, àbí ah, gym báyìí wá lọ ṣe, wàá mọ̀ pé ẹni nífẹ̀ẹ́ lóòótọ́, ẹni nífẹ̀ẹ́ lóòótọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ah, kí ló ṣe yìí? Ó lè ṣe síbẹ̀ bí èèyàn, ìyàwó mi ò complain.
Àbí o, àbí ó yá, ijọ́ wo lẹ lè sọ pé ijọ́ tí inú yín dùn jù lọ?
Ẹ ṣeun. Ah, ojoojúmọ́ ni inú mi máa ń dùn. Ìjojúmọ́ tí bá ti pàápàá jùlọ tí bá ti wà ní orí set tí gbogbo ẹ̀ ń lọ dáadáa tí mo ń ṣiṣẹ́ mi.
Ẹ̀ ń ṣeré.
Ah, eré ni o, iṣẹ́ mi ni o, iṣẹ́ ni tí máa ń ṣe lọ́wọ́, inú mi máa ń dùn gan. Ah, inú mi náà máa ń dùn láwọn ìgbà àkọ́kọ́ tó pé ibi tẹ́lómi ti ń fowó ṣe, tí wọ́n ń fi agbára ṣe, tèmi dẹ̀ wọ bẹ̀ lọ́wọ́ lọ́tọ́ ní, ah, chairman, ah, ẹjọ́ ẹ̀yin máa, ah, no, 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 ẹ̀yin máa bọ̀ báyìí.
Tẹ́ni wọ́ bẹ́ẹ̀.
Ṣe rí pé ohun ìwúrí ni, a dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo àwọn comment àwọn fans wa máa ń send wa, it gets me so excited.
So excited. Ó yẹ fún wa ní part kan nínú John the Genius. Ẹ act fún wa.
Ah, mi ò lè rántí John the Genius, mi ò lè rántí Bọ̀rọ̀kìnní bá wo ó ti pẹ́.
Ó yẹ ẹ fún wa nínú Bọ̀rọ̀kìnní. Ó yẹ fún ẹ act.
Kí act, ó yá, kí lẹ fẹ́ kí act?
Ẹ bú Tàmàrà.
Mi ò lè bú Tàmàrà, ìwọ máa bú o.
Kí ló dé tẹ̀mí lè bú Tàmàrà?
Mo ṣe máa bú Tàmàrà, Tàmàrà tí ò lọ Èkó, tí ò lọ Èkó lọ.
Àwọn aráalé òde, àwọn aráalé òde wà mọ Tàmàrà báyìí.
Tàmàrà ò lè Èkó lè ní Ìbàdàn ni ó sùn.
Ẹ̀ẹ́ ah, ló máa tán ní Tàmàrà nílé Olúyọ̀lé.
Ilé wa ni ó sùn. Mi ò lè bú tá ilé àwọn mi ò lè ní lè bú Tàmàrà. Ṣùgbọ́n ìjọ torí Ọlọ́run, kí ló dé tẹ̀yin náà ṣe ṣọ́ra báyìí? Ṣé ẹ̀ ń wọ́ọ̀ṣì wéètì yín ni?
Ẹ mọ̀ pé Easy fún
Ẹ watch weight yín, ẹ watch ẹ, ìṣọwọ́ jẹun yín ti pọ̀, ẹ reduce ẹ.
Mi lè watch weight. Mélòó ló wà lára mi tẹ̀lé mi?
Ẹ rí kí ló dé tẹ́ ẹ rí bá wa báyìí nítorí Ọlọ́run.
Ah, Ọlọ́run ṣàánú o.
Ọlọ́run á ṣàánú gbogbo wa, ṣùgbọ́n ẹ ti ń tóbi jù o, ẹ ń tóbi jù o.
Ọlọ́run ṣàánú wa o. Ah, ṣé ká má ṣe exercise mọ́ ni?
Ah, ah, ẹ ń tóbi jù, ẹ ní kẹ́ máa ṣe exercise ni. Ẹ ah, ah. Manager wa ń lọ láìpẹ́. Ìkan náà ẹ méjèèjì náà dàlá ò pé ká hand over hotel wa fún.
Jẹ́ kí n jẹ́ májà kí wọ́n jẹ́ ọ̀rẹ́ manager náà. Are you ready to drag this with me? I'm not ready to drag it. I'm already dragging it with you, brother.
Ọlọ́run máa bless Gbẹ̀fún. Gbẹ̀fún ló jẹ́ kí n mọ̀ pé wèrè yìí ó bóbìnrin mi wá sínú yàrá tó tẹ̀.
Ìsọpin gbé fún ló gbọ́ tẹnu eku tó lọ wí fẹ́ yẹ.
Bẹ́ẹ̀ ni.
Àpáni ṣùgbọ́n ó ṣe lọ jí flower pass lọ́dún yẹn náà nìyẹn tún jí bátìrì. Láì ṣeré kéré.
Gbà lọ́wọ́ mi, ìwọ ló gbà, ìwọ ló yọ, fix yẹn padà.
Apá.
Lovely.
Love you. Apá, warn yourself. Apá, o sí o tún máa ṣe bí ẹni yàrá lògùn gbé àbí? Ọdún máa move faster than me.
Ẹni yàrá ṣẹ́gun gbé.
Àbí?
Báwo ni omi ṣe wá dénú engine?
That I didn't.
That we did it. Orú òyìnbó burúkú ló sọ.
I did èmi ni. That I didn't èmi kọ́.
Uncle Táíwò Ìbíkúnlé, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì tí ẹ jẹ́ tẹ́ wá láti ìlú Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ má mọ ilé.
Oh, àti tóbi. Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi ní òwe mẹ́fà.
Mẹ́ta ni.
Mẹ́fà ni.
Mẹ́ta ni.
Mẹ́fà lẹ sọ fún mi.
Ẹ̀wà mẹ́ta ni mo ní àǹfààní láti sọ báyìí.
Mo lè mo lè ràn yín lọ́wọ́.
Ó dà tí má ti sọ, ṣẹ́yìn lẹ máa parí ẹ̀ tó bá jẹ́ mẹ́fà.
Èmi máa parí ẹ̀.
Igi gogoro má gún mi lójú.
Àtòkèrè la ti ń wò.
Irọ́ ni ẹ ṣí.
Àtòkèrè la ṣáà ti ṣe kinní kan.
Àtòkèrè la ti ń lọ̀ ọ́.
Àtòkèrè la ti ń lọ̀ ó yá ẹlẹ́kejì.
Nítorí pé àwọn àṣìpa òwe pọ̀ tí wọ́n máa ń ṣe. What we are saying in essence is that igi gogoro má gún mi lójú, ṣọmọ pé ó ṣe wọ̀nyẹn. Àtòkèrè báyìí wọ́n ẹ̀ máa ń fi gún mi lójú o. So kì í ṣe àtòkèrè la ti ń wò ó. Tẹ bá wò látòkèrè ẹ̀, ó máa gún yín lójú náà ni. Ṣùgbọ́n tẹ bá ti ń kìlọ̀ fún pé wá igi gogoro yìí má gún mi lójú o.
Láti rẹ̀ ẹ́
Àtòkèrè báyìí náà lẹ ti máa sọ fún bàbá tó gbégi, bàbá tó gégi, ṣe mọ̀ pé látòkèrè lẹ ti sọ fún ìtumọ̀ ẹ̀ gangan nìyẹn. Àwọn kan sọ pé èyí mi ò ní sọ pé wọ́n ní àkàlàmàgbò, wọ́n ní àkàlàmàgbò kì í pa ọdún jẹ. Àkàlàmàgbò ó lè pa ọdún jẹ. Àkàlàmàgbò, kí ni wọ́n ń pè àkàlàmàgbò? Ẹ̀yin kò mọ̀.
mi ì mọ ẹ̀kọ́ mi.
Àkàlàmàgbò èyí pa ọdún jẹ, àmàlẹ́ ìgbẹ́jì mi.
Ọmọdé yìí
Àkàlàmàgbò bóyá bí ẹyẹ kan ni ó ń pa ọdún jẹ. Ṣùgbọ́n nǹkan tí ò kì í pa ọdún jẹ ni àkànàmàgbò. Àkànà bí it's a kind of yam. Àkànàmọ̀gbò òun ni kì í pọdún jẹ. Ẹlòmíà sọ pé nǹkan tó ń bẹ lẹ́yìn ẹ̀fà
ó jèjì lọ,
kì í ṣe nǹkan tó ń bẹ lẹ́yìn ọ̀fà. Nǹkan tó ń bẹ lẹ́yìn ọ̀fà wọ́n ní ó ju èje lọ, ó ti o.
èje lọ,
Ìlú kan wà tó ń pè ní Ọ̀fà.
ibẹ̀ ni ìyá mi ti wá.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọmọ ọlọ́fà mọ́jọ, àbíṣújó kọ, ìjàkọ ìjàkọ̀tọ̀ ló ń jà lọ́fà.
Ìjàkadì ló rọfà.
Ẹ má ti jà mí báyìí, ẹ má ti jà mí báyìí. Nǹkan èyí wọ́n ní nǹkan tó ń bẹ lẹ́yìn Ọ̀fà ó ju Òjé lọ. Ìlú kan náà wà tí ó ń jẹ́ Òjé lẹ́yìn Ọ̀fà tó ó jù lọ, tó kì í ṣe Èje,
Kì í dẹ̀ ṣe ẹ̀fà.
kì í ṣe Ẹ̀fà. Nǹkan tó ń bẹ lẹ́yìn Ọ̀fà ó ju Òjé lọ, so kì í ṣe.
Òjé lọ.
Mo ti sọ mẹ́ta bẹ́ẹ̀. Àwọn àṣìpa ọ̀rọ̀ tá a máa ń sọ, àwọn òwe tá a máa ń sọ nìyẹn. Èwo mo tún fẹ́ sọ? Èwo mo tún fẹ́ sọ? Ẹyọ kan náà mo sọ síwájú tí mo ní àgùnbánirọ̀, àgùnbágirọ̀ ni.
Ó yẹ ẹ pàlọ́. Nírọ̀.
Mi ò lálọ́ kankan láti pa.
Ó yẹ ẹ pàlọ́.
Mi ò mọ̀.
Oko bàbá mi láéláé, oko bàbá mi láéláé.
Kí ló ṣe kó bàbá yìí? Ẹ kì í jàgbàdo.
Owó ní jẹ. Ìkòkò rúgúdú fẹ̀yìntì gbó.
Èmi ò mọ̀. Kí ló sọ?
Ṣẹ̀rí rẹ̀ mi gan máa kọ yín ní nǹkan.
Ọyẹ ẹbẹ ọyẹ kọ mi.
Ìkòkò rúgúdú fẹ̀yìntì gbó ìgbín.
Ìgbín, ẹ máa láìkì ìgbín gan.
Àmọ́ fẹ́ràn.
Ẹ má wọrí, màá fún ìgbín 10 tó bá ti ń lọ.
Tàbá ti lọ.
Ẹ ní 1 2.
Mo máa bí ẹ fẹ́ fún mi lọ́fẹ̀ẹ́ ni o.
No, wọn lọ bá yín ṣàánú mi.
Àlọ́ o.
Àlọ́, àlọ́ o, àlọ́. Kí ló wà lórí òkun tí kò sí lórí ilẹ̀?
Ẹ tún máa ń kọrin ni.
Àìmọ̀ tó wí kí a gbọ́. Kí ló wà lórí òkun tí kò sí lórí ilẹ̀? Ìmọ̀.
Tó ẹ tún máa ń kọrin.
Ta ló mọ̀ o kó wá sọ ohun tó jẹ́ o.
Oríṣiríṣi.
Òkúta ńlá tó wà nínú odò tó tún kígbe òǹgbẹ, kí ló jẹ́?
Mi mọ̀ o. Uncle Taiwo, mo gbọ́ kinní kan.
Kí ló sọ?
Wọ́n ní pé ẹ̀sìn àbáláyé ni ẹ máa ń sìn.
Ẹ̀sìn àbáláyé, ẹ ó dà.
Ẹ ṣé òun lẹ̀ ń sìn lóòótọ́ àbí ẹ̀sìn òyìnbó?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, èmi bí mo ṣe wà yìí, mi ì lòdì sí ẹ̀sìn kọ̀ọ̀kan, ṣùgbọ́n ìdílé onígbàgbọ́ la bí mi sí. Tó bá lárábàláyé ni ẹ, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí ni, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Tó bá yẹ pé onígbàgbọ́ náà bíi tèmi ni, ẹ káàbọ̀. But ẹ̀hún tó sọ pé àbáláyé yẹn náà, ó ṣeé ṣe kó ti rí mi lójúbọ Ṣàngó rí, ká gbé kámẹ́rà lọ bẹ̀.
Ó dáa, ẹ ṣeun púpọ̀. Mo gbádùn ètò pẹ̀lú yín torí ẹ ṣàlàyé àwọn nǹkan kan fún wa, gbogbo nǹkan táwọn ọ̀pá yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni mo ti kó oúnjẹ ni màá yọ lẹ́yọ kọ̀ọ̀kan ní màá gbé síta. Ẹ máa expect ara yín lórí blog.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun púpọ̀ tẹ́ gbà wá lálejò, ẹ dẹ̀ ṣeun fún ribiribi tẹ́ ṣe fún wa lénìí láti lè rí i pé a pàdé yín. Ẹ tiẹ̀ ń lọ lọ́nà náà ni mo èyí pé láéláé ẹ̀ nílò ebi báyìí ni mo máa ti ṣe.
Bẹ́ẹ̀ èmi o. Màá kàn fún yín láka nọ́mbà mi sìn sí.
Ah, èmi náà máa fi tèmi náà ránṣẹ́.
Màá bá yín sẹ̀fẹ̀ sórí fóònù mi, but èmi ẹ̀ máa transfer sí.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ gbádùn Uncle Taiwo Ìbíkúnlé, John the Genius, the grandma. Ẹ bá mi lòyìnbó yìí.
It will be preposterously outlandish if you fail to deplete all the ingestibles available for ingestors here on this TV. Ṣé ti gbọ́?
Okay, thank you very much.
Wá gbọ́ o, nítorí pé ẹni tí ń gbénu mi ju ẹni tí ń gbénu ayé lọ. Wọ́n ní ẹni tó jókòó níbi kọ̀ọ̀kan ògo ní yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò sì gbé ní Olúwa pé òun ni àṣà àti òde.
Ṣé bí máa rọ̀nù wa ni? Ó rọ̀nù wa gidi. Ẹjọ́ sẹ́ẹ̀tì àwọn wo ni yín? Ṣé sẹ́ẹ̀tì àwọn arínájà ni? Àbágbélé dáfá.
Orí ẹ̀ ṣe pábí ìfúnra ọgbọ́n.